Ẹ jẹ́ ká fogun tí wọ́n jà ní Sudan yìí ṣàríkọ́gbọ́n o. Látọjọ́ 15 oṣù kẹrin tó parí yìí ni wọ́n ti bẹ̀rẹ̀ ogun lórílẹ̀‐èdè Sudan. Ogun náà sì ń le sí i ni. Sudan kò jìnnà sí wa, nítòsí wa ńbí ló wà. Àwọn ọmọ Nàìjíríà sì pọ̀ ńbẹ̀ tí wọ́n ń ṣàtìpó, àwọn míín sì ń kàwé. Bó tilẹ̀ jẹ́ pé ibi tó kéré sí Nàìjíríà ni, ṣùgbọ́n bẹ́tò ìjọba wọn ti burú tó, àwọn ọmọ Nàìjíríà kọ̀ọ̀kan rí bẹ́ẹ̀ bí ibi táwọn ti lè bọ́ nínú ìṣòro Nàìjíríà. Àkọ́kọ́ ogun tí wọ́n jà ní Sudan kọ́ leléyìí o. Wọ́n ti jagun kan bẹ́ẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ láti 1983 tó jẹ́ 2005 ni wọ́n parí ẹ̀. Ọdún 22 ni wọ́n fi jagun náà. Kò sì sí ìdàgbàsókè ẹyọ kan báyìí tó bórílẹ̀‐èdè náà. Orílẹ̀‐èdè náà fẹ́rẹ̀ dahoro tán pátá ni. Lẹ́yìn ìgbà tí wọ́n parí ìjà náà, kinní náà ò tán pátá títí dìgbà tí wọ́n tún bẹ̀rẹ̀ èyí tí wọ́n bẹ̀rẹ̀ lóṣù tó kọjá yìí. Bá a ti ń wí yìí, bí ẹgbẹ̀ta èèyàn ló ti kú. Àwọn tí wọ́n sì ti sá kúrò nínú ilé wọn ti lé lẹ́gbẹ̀rún lọ́nà 80. Bẹ́ẹ̀ wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ìjọba Amẹ́ríkà, ìjọba Britain, ìjọba France àtàwọn ìjọba ìlú òyìnbó bẹ́ẹ̀ pẹ̀lú àwọn ìjọba Nàìjíríà pàápàá ti ṣètò láti káwọn èèyàn wọn padà sílé. Níbi tógun náà lè dé, àwọn orílẹ̀-èdè àgbáyé ti dá sí i, ṣùgbọ́n kinní náà ò rọlẹ̀. Ogun náà tún dìde lákọ̀tun ni. Nísàlẹ̀ ogun yìí sì rèé, kò sóhun tó wà ńbẹ̀ ju ìjà ẹlẹ́yàmẹ̀yà lọ. Àwọn ẹ̀yà kan tágbára wà lọ́wọ́ wọn ń múra láti jẹ gàba láwọn ẹ̀yà tí ò tó wọn tí wọ́n jọ lórílẹ̀‐èdè náà lórí. Kò sì yàtọ̀ sóhun tí wọ́n ń fẹ̀sùn ẹ̀ káwọn Haúsá Fúlàní ọ̀dọ̀ tiwa náà níbí. Níbi yòówù tí ìrẹ́jẹ bá ti wà, níbi yòówù tẹ́yà kan bá ti fẹ́ẹ́ fi rẹ̀ ṣọ̀gá láwọn ẹ̀yà tó kù lórí ní tipátipá, níbi táwọn ẹ̀yà kan bá ti sọra wọn daṣẹ̀málù tí wọ́n ń yàn àwọn ẹ̀yà tó kù jẹ, tí wọ́n sì ń fipá mú wọn láì jẹ́ kóhun gbogbo lọ bó ti yẹ kó lọ, kò sóhun tí ó gbẹ̀yìn ẹ̀ jogun lọ. Ogun á sì máa burú púpọ̀. Nàìjíríà ti jarú ogun bẹ́ẹ̀ rí láàrin ọdún 1967 sí 1970 láàrin àwọn Biafra àtàwọn ọmọ Nàìjíríà tó kù. Kò sì sóhun tó jẹ́ kógun náà tètè parí ju páwọn ẹ̀yà tó kù kò bá Ìbò dá sí i. Àwọn ẹ̀yà tó kù dúró ti Nàìjíríà, wọ́n láwọn ò lè pín. Ṣùgbọ́n níbi tí ìrẹ́jẹ àtìrẹ́jẹ ti pín Nàìjíríà dé báyìí, bírú ogun bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀ níbì kan báyìí, Nàìjíríà ò fọyán lẹ́ẹ̀kan náà ni o. Nítorí àwọn tí wọ́n fẹ́ẹ́ ya kúrò ní Nàìjíríà ti pọ̀ sí i. Ìrẹ́jẹ ti mọ́pọ̀lọpọ̀ láti sọ páwọn ò ṣe Nàìjíríà mọ́ rárá. Nídìí èyí, ogun ẹlẹ́yàmẹ̀yà ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí o. Wàhálà tí ó bá wa yóò pọ̀ jèyí tí a rò lọ. Kọ́lọ́un má jẹ́ ká rí i ni. Ìjọba Buhari tó ń lọ yìí ti ba nǹkan jẹ́ fórílẹ̀‐èdè yìí. Wọ́n fa gbogbo okùn ìrẹ́pọ̀ tó wà láàrin wa já. Wọ́n fà á já débìí pé ọ̀pọ̀ ọmọ Nàìjíríà tí wọ́n ti jọ ń ṣe tẹ́lẹ̀, pàápàá àwọn Fúlàní àtàwọn ẹ̀yà míì, ni wọ́n ti dọ̀tá ara wọn. Àfi bí ẹni pé ohun tí Buhari wàá ṣe ńlẹ̀ yìí nìyẹn láti ṣàwọn Fúlàní dolórí ẹ̀yà tó kù. Gbogbo ọ̀nà tó sì lè gbà láti ṣe léyìí ló gbà. Kò sì sóhun tí kinní náà mú wájú yapa láàrin wa lọ. Bẹ́ẹ̀ ohun méjì kọ́ ló fèyí bí kò ṣe ti pé gbogbo ohun tí Nàìjíríà fi ń sọ̀rọ̀, ohun tí wọ́n fi ń ṣòwò, èyí tí wọ́n fi ń jẹ́ pàtàkì láàrin àwọn orílẹ̀-èdè àgbáyé, ilẹ̀ Yorùbá, Ìgbò àti Delta, ìyẹn gúúsù orílẹ̀-èdè yìí ló wà, níbẹ̀ ló pọ̀ sí jù lọ. Kàkà káwọn ará àríwá sì láǹfààní ọ̀rọ̀ yìí láti fi mọ́rọ̀ bá gbègbè tiwọn náà, àwọn ètò tí ó mú kí wọ́n jọ́rọ̀ náà gbà lọ́wọ́ àwọn tó ní ni wọ́n ń ṣe. Gbogbo ìgbà ni wọ́n ń fẹ́ jó lórí. Tí wọ́n bá sì jó lórí, wọn ó fara wọn sídìí àwọn ohun àlùmọ́ọ́nì Yorùbá àti Ìgbò, wọn ó láwọn lọ̀gá, wọn ó sì máa yín in láwọn oní nǹkan lọ́wọ́, wọn ó sì jókòó kẹ̀tẹ̀ǹfẹ̀ bí ọmọ onílẹ̀ táwọn ẹrú ń ṣiṣẹ́ fún lóko. Àwọn olórí àwọn Haúsá Fúlàní yìí ń lágbára ìjọba láti sọ àwọn ẹ̀yà tó kù dẹrú wọn. Ó fẹ́rẹ̀ jọ ohun tí Buhari fọdún 8 tiẹ̀ ṣe rèé. Àsìkò tiẹ̀ ló sì le jù nínú ẹlẹ́yàmẹ̀yà nílé wa. Ṣùgbọ́n a dúpẹ́ pé pẹ̀lú gbogbo èròǹgbà àti iṣẹ́ aburú yìí, Ọlọ́run ò fọ́ Nàìjíríà mọ́ wa lórí kí Buhari tóó máa kó ràkàtì ẹ̀ lọ. Kí gbogbo àwọn tí wọ́n bá wà nípò aṣáájú ní Nàìjíríà yìí, pàápàá àwọn tí wọ́n ń bọ̀ láìpẹ́ yìí, wàá fohun tó ń ṣẹlẹ̀ ní Sudan lọ́wọ́lọ́wọ́ yìí ṣàríkọ́gbọ́n, kí wọ́n mọ̀ pógun ẹlẹ́yàmẹ̀yà kì í parí bọ̀rọ̀, kó má tí ì bẹ̀rẹ̀ ni. Nítorí bẹ́ẹ̀, gbogbo ohun tó lè mú jẹ́ ẹlẹ́yàmẹ̀yà wá, káwọn aṣáájú wa wọ̀nyí rí i páwọn jìnnà sí o. Kò sì sóhun tó yára mú jẹ́ ẹlẹ́yàmẹ̀yà wá jù rẹ̀ jẹ́ lọ. Ẹ má jẹ́ ká rẹ́ra wa jẹ mọ́ o. Kí kálukú gbẹ̀tọ́ ẹ̀. Ẹ má jòògùn ẹlòmíì mọ́ tiyín. Ẹ sinmi ọ̀kánjúà àtojú kòkòrò.
Ẹ jẹ́ káláyé ó ṣayé ẹ̀ o, ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.